Bó bá ṣe jẹ́.
Ìlàkà náà ti fi ẹgbẹ́ PDP sílẹ̀. Ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tí ó ti fìgbà kan jẹ́ olórí òṣìṣẹ́ fún Gómìnà Ṣèyí Mákindè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ẹgbẹ́ PDP sílẹ̀. Aláròye Tuntun gbọ́ pé nínú lẹ́tà tí ó kọ láti fi ẹgbẹ́ náà sílẹ̀ ní ọjọ́ 10, ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, oṣù kejì, tí ó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ni Olóyè Bisi Ilaka ti fi ẹ̀mí ìmoore hàn sí ẹgbẹ́ náà fún oore-ọ̀fẹ́ tí wọ́n fún un láti sin ìlú lábẹ́ ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀. Tí ẹ ò bá gbàgbé, bí Gómìnà Ṣèyí Mákindè ṣe dé orí oyè ni ó kọ́kọ́ yan Olóyè Ìlàkà sípò gẹ́gẹ́ bíi olórí àwọn òṣìṣẹ́ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2019 kí wọ́n tóó fi Ṣẹ́gun Ògúnwùyí rọ́pò rẹ̀ ní ọdún 2021. Ìlàkà ti fi ìgbà kan gbé àpótí ìbò láti dupò lọ sí ilé-ìgbìmọ̀ asòfin àgbà Senate House of Assembly ti àárín-gbùngbùn Ọ̀yọ́, Ọ̀yọ́ Central Senatorial District, ṣùgbọ́n tí kò wọlé nígbà náà. Lẹ́tà tí Olóyè Ìlàkà kọ náà kà báyìí pé: Sí alága Ward 5, Ìwọ̀-oòrùn Ọ̀yọ́, Ọ̀yọ́ East, pẹ̀lú ìrẹ̀lẹ̀ ni mo fi ẹgbẹ́ PDP sílẹ̀. Mo dúpẹ́ fún àwọn àǹfààní tí ẹgbẹ́ yìí ti yọ̀ǹda fún mi àti ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe fún mi sẹ́yìn. Bí ẹ ò bá gbàgbé, igbákejì akójàánu ilé ìgbìmọ̀ asòfin àgbà, Deputy Chief Whip, Senator Hosea Agboola tí àwọn èèyàn tún mọ̀ sí Hallelujah náà ti fi ẹgbẹ́ PDP sílẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2025 tó kọjá. Sẹ́nitọ́ Agboola yìí náà nìkan ni ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n dìbò yàn ní gúúsù ìwọ̀-oòrùn South West ní ọdún 2011 sí ọdún 2015. Bákan náà ló ṣe kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti fún ètò ìgbìmọ̀ lọ́balọ́ba lábẹ́ àwọn gómìnà àná, ìyẹn Ọba Rashidi Ládọ́jà àti Olóògbé Adébáyò Aláọ̀ Àkàlà ní àárín ọdún 2003 sí 2011.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.